Ẹ̀wẹ̀ só dédé lé àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Akíndéédé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀, wọ́n bá mi yé mi, wọ́n gbọ́n mi, wọ́n bìnẹ́ mi, mo kí dédé lé láàyè ẹnìkankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Àkí gbogbo ilé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? A fẹ́ sọ̀rọ̀ nípa àánú. Àánú. Ẹ wò ó, máa máa gbé yín lọ díẹ̀díẹ̀. Àánú, ṣe rí àánú, àánú dára púpọ̀. Tí àánú tí ó bá bá ènìyàn ṣe, tí èèyàn bá rí àánú gbà, àánú jẹ́ ohun tó yẹ kó yẹ pé ènìyàn gbọ́dọ̀ máa recognize. Tó bá ń ṣe nǹkan tí nǹkan yẹn tó lọ déédéé, ó lè jẹ́ the same thing náà tẹ́lòmíì ṣe tí kò rí ṣe, tí wọ́n wá rí ṣe, máa rántí wípé àánú ló jẹ́ kó ṣeé ṣe. Ṣe rí àánú, ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan tí ó yẹ kó nira, ó máa ń jẹ́ kó padà wá dẹra, á wá dẹrùn, á wá dàbí ẹni pé onítọ̀hún mọ̀ ọ́ ṣe. Àánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Àánú máa ń pave way. Tí àánú bá ń bá ènìyàn gbé, ìyàtọ̀ á wà nínú ayé ènìyàn. Kò bá jẹ́ láàárín ọkọ ni, kò bá jẹ́ láàárín ìyàwó, kò bá jẹ́ láàárín ọ̀rẹ́, kò bá jẹ́ láàárín ẹbí, kò bá jẹ́ láàárín ojúlùmọ̀. Tí àánú bá endow upon that person, tí àánú bá bá ènìyàn gbé, ńṣe ló máa dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe. Àánú ó máa ń jẹ́ kí nǹkan tí ó le kó padà di ẹ̀rọ̀. Ohun tí ẹlòmíì fàfàfà tó mí hẹlẹhẹlẹ, ìyẹn ló ṣe máa ń sọ pé òkè tá lágbára gùn tó mí hẹlẹhẹlẹ, òun lènìyàn gùn tó padà wá ṣọpẹ́. Àánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí àánú bá ń bá ṣe, wàá rí ìyàtọ̀, nítorí pé àánú ó máa ń ṣe tiẹ̀, ó máa ń rìn lọ́nà ọ̀tọ̀ ni. Ó máa ń jẹ́ kí nǹkan tí ènìyàn ṣe kéèyàn ṣe effortlessly. Àánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò síbi tí àánú ò lè gbé ènìyàn dé. Àánú gbé ènìyàn kọjá ibi tí èèyàn rò. Àánú máa ń somersault ènìyàn láti level kan lọ sí 20 levels higher from the level téèyàn wà. Àánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí ohun tí àánú ò lè ṣe. Àánú ó máa ń jẹ́ kí ènìyàn tàkìtì lọ bá ire èèyàn ni. Yes, àánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Àánú dára púpọ̀. Àánú ó jẹ́ ohun tó téèyàn gbọ́dọ̀ máa béèrè sínú ayé èèyàn. Tí o bá rí àánú gbà, bó jẹ́ láti láàárín ìwọ àti ọkọ ẹni, àwọn tó ń wò yín lókèrè, wọ́n á máa ní àbí o ṣe nǹkan, wọ́n á máa ní o tẹ́ǹdì ni, wọ́n á máa ní o ti fún ní ẹ̀fọ́ jẹ. Àánú, àánú ni. Àánú á máa jẹ́ kó jẹ́ pé gbogbo ohun tó ń ṣe, ó máa máa dá lójú ẹ̀, nítorí pé o rí àánú gbà. Wọn bá tiẹ̀ máa sọ létí ẹ̀, kò lè gbọ́, nítorí pé àánú ló ń ṣiṣẹ́. Tó bá wá jẹ́ pé business náà ló ń run, kí gbogbo èèyàn máa fi ẹnu bàjẹ́, àwọn alájẹ, ìgbà yẹn gan lálájẹ máa máa wá sí, nítorí pé àánú ló ń bẹ ìṣiṣẹ́. Àánú á máa pọ̀ sí i. Bó jẹ́ ìlara náà ló ń rí lọ́tùn lósì, ń ṣe nígbà yẹn gan ní ajé máa máa wá sí i, nítorí pé àánú ló ń ṣiṣẹ́. Àánú ò kì í ṣe ẹgbẹ́ ẹnì kankan. Àánú kì í ṣe ẹgbẹ́ ẹnì kankan. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé tí àánú bá ń bá ènìyàn gbé, ìgbésí ayé tó dẹrùn, tó yàtọ̀ lónítọ̀hún máa gbé. Mò ń gbé yín lọ díẹ̀díẹ̀, mi ò ní pẹ́ gbé yín débẹ̀, nítorí pé mi ò ní jẹ́ kí fídíò yìí kó gùn púpọ̀. Tí àánú bá gbé yín débi tó jẹ́ pé ẹ̀yin gan á mọ̀ pé ibi tó lápẹ̀rẹ̀ ló gbé yín dé. Àánú ni, àánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí ẹni tí àánú bá ń bá lò. Yes, ẹni tí àánú bá ń bá lò, ó dẹ̀ ó kù ló ń sìn, because ó dàbí pé kíní yẹn bright gan. Àánú ó dára púpọ̀. Àánú ó dára púpọ̀. Gbogbo ohun tí ènìyàn bá ń ṣe, má yọ ti àánú kúrò, máa béèrè fún àánú. Àánú á jẹ́ kí ẹ jẹ́ pé ẹnu tó yẹ kó gùn ẹ́, ó máa padà wá ṣe kí ni, ó máa padà wá yìn ẹ́ ni. Àánú ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wàá rí ẹlòmíì, á lóun lọ fún interview, kó tó kúrò nílé, ẹ̀rù tiẹ̀ ti ń bà lórí interview ọ̀hún, torí pé kí ni? Kò tiẹ̀ prepare rẹ̀, kò tiẹ̀ mọ ohun tó máa béèrè. Tó bá tiẹ̀ ní kóun prepare, ó ṣàkànwò pé okay, òun ní skill báyìí, skill báyìí, òun dá ní skill, òun dẹ, òun ní experience. Ó ṣàkàn nìkan, ó ṣàkàn ní that confidence nínú ara ẹ̀ wípé at least nǹkan tóun position yìí, òun ní idea ẹ̀. Ṣùgbọ́n ohun tí in particular, ohun tó máa bá pàdé, ó ń jẹ́ kí ẹ̀mí ẹ̀ gbọ̀n wípé òun ò mọ nǹkan tóun máa bá nítorí position yẹn, àti wípé a ti mọ̀ pé kì í ṣe òun nìkan, wọ́n lè pọ̀. Ó tún wá débẹ̀ nìyẹn, ó wá rí àwọn èèyàn bó ṣe pọ̀ pé ah, èé o, position yìí kò má tiẹ̀ ń ṣe fún òun nìkan, àbí kò máa ń ṣe fún èèyàn díẹ̀, èrò tó pọ̀ tó yìí, báwo ló ń ṣe máa ṣe láàrin gbogbo àwọn èrò yìí? Olúkálukú ṣe interview wọn lọ, òun náà ṣe tiẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń lọ nígbà tó ṣe tán, kò ń ṣe pé bóyá ó wà 100% sure. Ó tiẹ̀ tún lè jẹ́ pé tó bá tún wá lọ jẹ́ one on one interview ni, ó lè ti ó lè àwọn ìbéèrè kan máa wà tí wọ́n béèrè tó máa fi pé bóyá òun ò ṣe dáadáa níbẹ̀, pé ah, ohun tóun dẹ̀ sọ yẹn kọ́ ló yẹ kóun sọ. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ pé as at that time, ó lè má ní answer fún, kó ṣàkóso nǹkan kan. Ó wá lè ti ṣe tán kó kúrò bẹ́ẹ̀, kí answer yẹn ṣẹ̀ṣẹ̀ wá padà sí lórí, ah, nǹkan tó yẹ kóun sọ rèé o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nígbà tó ń lọ, nígbà ó délé gan, wọ́n béèrè pé báwo ni interview ṣe rí. Ó ní wò ó, òun ṣà believe pé Ọlọ́run á ṣe, nítorí òun mọ̀ pé òun ó dà pé òun mess up láwọn ibì kan, because it's one on one. Whoa, kóun tó déwájú ẹni tó máa jókòó sí, tó máa interview ẹ̀, tọ́jọ́ máa ṣe kíni, tọ́jọ́ máa ní one on one interview. Wò ó, kó tó jókòó, àánú ti jókòó síbẹ̀. Ìgbà tóun máa jókòó, ó jókòó sórí àánú ni. So bó ṣe jókòó, àánú ló gbé wọ̀. Òun rò pé òun lòun sọ̀rọ̀, ṣùgbọ́n àánú ló ń dáhùn. Nítorí pé àánú ló ń dáhùn yẹn, error tóun rò pé òun ṣe yẹn kò count. Ẹni tó interview ẹ̀ on one on one, tọ́jọ́ dialogue together, whoa, ìyẹn ò rí error yẹn rárá, kò tiẹ̀ ríro. Ohun tó ń rí, ibi tí àánú focus ojú yẹn sí, ó yàtọ̀ pátápátá, far from ohun tó ń rò, torí pé òun ò lè rí rẹ̀. Ṣùgbọ́n torí pé àánú ló ń ṣiṣẹ́ fún ẹni tó ń wò ó, the other person, interviewer, àánú lòun rí lára ẹ̀, ṣùgbọ́n òun ò mọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó lè jẹ́ contract ni, ó lè jẹ́ ó lọ ṣe driving test ni, ó lọ ó débẹ̀, the first question tó kọ́kọ́ bí ẹ gbàgà, ó máa kọ́kọ́ ṣe practical yẹn náà, tó ní kó ṣí bonnet, tó ṣí bonnet ẹ báyìí, first tó gbàmù nǹkan tó bèrè lọ́wọ́ ẹ nínú bonnet ẹ, ó lè má mọ̀, kó sì máa ṣe kíní kan, á ní kó pàdé, ó pàdé nìyẹn. Ó tún wọnú mọ́tò, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So therefore, nígbà tó ti béèrè yẹn lọ́wọ́ ẹ, tó ti tó tó ó ti kọ nǹkan tó máa kọ, wọ́n fúnra rẹ̀ gan, ó ti wò pé àkọ́kọ́ yìí o ò ṣe dáadáa. Ṣùgbọ́n òun wà mọ́tò yẹn lòun wà lòun wà lòun wà lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó dẹ̀ mọ̀ pé àwọn ò ní wù ẹ́, wọn ò ń wòyàn direct, ojú ẹ̀gbẹ́ kan ló fi ń wòyàn. So òun ṣe tiẹ̀ lọ, torí á fẹ́ jẹ́ kó comfortable, kò ní sí pé bóyá look ẹ̀ ló jẹ́ kó fail, àbí bóyá look ẹ̀, gbogbo countenance ẹ̀, body language ẹ̀, ó demoralize ẹ̀. Àwọn ò ní fẹ́ kó count yẹn against wọn, so wọ́n máa jẹ́ kó relax. So òun kọ́ tiẹ̀, òun wù ẹ́, òun kọ́ tiẹ̀. Wọ́n dẹ̀ ó rí ẹ gan jù wọ́n gan lọ fúnra rẹ̀ lọ. Bó ṣe rọra jókòó wọn yẹn, ó dẹ̀ ń kọ́ ohun tó máa kọ́. Ibi tó bá ti ní kó turn, ẹ wá débi roundabout. Roundabout kẹ̀dẹ̀rẹ́, exit tó bá wà ń bẹ̀, ó lè jẹ́ the fourth exit. Tó bá jẹ́ ibi tí exit pọ̀, ó lè jẹ́ the fourth exit ló máa ti ní kó wọlé, pé kó wọlé ní the fourth exit. Ó wá ń lọ, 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 ó bẹ̀rẹ̀ sí ní kà.
Bó ṣe ń kà ó kù díẹ̀ báyìí, bó ṣe débi fourth exit yẹn, ó kù chíńchíní fún ẹ báyìí kó kọjá. Ó kàn wó, ah, òun ló máa jẹ́ first exit now. Òde ya sáré wọlé. Ó wù ẹ́ báyìí, kò sọ̀rọ̀, ó kọ nǹkan tó máa kọ. Ṣe mọ̀ pé ẹ̀rù á bá ẹ̀ bẹ̀ yẹn pé ah, ó wọlé o, ṣùgbọ́n ó ò tètè position ara ẹ̀ síbẹ̀ torí pé o ò sure pé fourth exit nìyẹn, but later ó sáré figure it out. Ẹ̀ tún ó tún lọ nìyẹn. Ó tún débi zebra crossing. Zebra crossing nìyẹn o. Bó ṣe débi zebra crossing yẹn, ṣe mọ̀ yìí pé àwọn ńgbà míì, àwọn tó fẹ́ kọjá ńgbà míì, wọn kì í tètè, ẹlòmíì orí fóònù ló wà, wọn kì í tètè, ẹlòmíì ò kì í tètè make rẹ̀ available pé òun fẹ́ kọjá. Òjijì ló kàn máa dé. So bó ṣe débẹ̀ lójijì, wọ́kẹ̀dẹ̀rẹ̀ ó ti gbé táyà sí inú bẹ̀. Ó wá wọn nǹkan tó máa ṣe, ó bá kúkú lọ because ó ti débẹ̀, ó wá kúkú kọjá. Ṣó ti rí báyìí? Ó bá kọjá. Lọ́kàn tiẹ̀, ó máa máa wò pé kò tiẹ̀ sí ni ó ti fail because ó yẹ kó dúró. Suppose tí ẹni yẹn náà, tẹ́ni yẹn bá ti so ní 100% assurance yìí pé ó tiẹ̀ máa dúró ni because orí zebra crossing ni. Kò ṣe pé gbogbo táyà ẹ̀ ti lọ, ibi tó wà yóò ṣe lè lásẹ̀ mọ́ bírèkì fún kókó lọ tiẹ̀, torí pé o ò tí ì gbé gbogbo táyà ẹ̀ síbẹ̀, o sì má jì sínú ẹ̀ ni. But ó lọ anyway. Ṣó ti rí báyẹn? Àánú, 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 kò sí tí àánú ò lè ṣe. Meanwhile, irú ẹ̀rọ bẹ́ẹ̀ yẹn lomi ṣe tó jẹ́ pé ńgbà tí wọ́n máa count against ẹ̀ tó park, tó máa sọ fún bóyá ó pass or ó fail, ó sọ fún pé ó fail ní straight, and exactly those 2 points, ó dẹ̀ sọ fún pé nǹkan tó fà á nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó lè jẹ́ wípé three point turning lọ́ní kò ṣe. Three point turning yẹn, ò gbọ́dọ̀, táyà ò gbọ́dọ̀ kan pavement tó wà lẹ́gbẹ̀ẹ́, so gbọ́dọ̀ move away from that culvert. But nígbà tó ń ṣe three point turning yẹn, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, ó ṣe dáadáa, quite alright, but ó feel ẹ̀ pé ó dàbẹ̀ ni pé táyà ẹ̀ kàn, ó ti yá sáré adjust kíákíá. Ṣó ti rí báyẹn? Àánú. Ṣùgbọ́n gbà tó máa gba result, ó lóun ṣe kí ni, ó ní òun fi tayọ̀tayọ̀ sọ fún ẹ pé ó pass. Ṣọmọ pé wàá lọ wò ó pé ṣé òun sùn, is it in your dream or ojú ayé ló wà? Àánú. Nítorí pé nǹkan tí wọ́n rí, òun kọ́ lòun rí. Àánú ṣé kí ni? Àánú gbé ẹ wọ̀. Ó rí nǹkan kan yìí pé ó lè jẹ́ pé you going to be a very good driver, pé àwọn yẹn, nǹkan tó àwọn nǹkan yẹn, ó sì lè, ó lè, kò ń ṣe nǹkan tó ó bó ṣe máa rí discretion tó máa fi gbé. Àánú ló máa wrap ẹ̀ fún ẹ. Àánú ni. Kì í ṣe gbogbo ẹni tó lọ ṣe test tó ń dẹ̀ sọ pé ó pass, kì í ṣe gbogbo náà ló kúkú ṣe dáadáa délẹ̀. Ó lè ṣe error míì, ó depend lọ́wọ́ examiner, kó fojú fò, kó wò báyìí pé well, pé is going to be a good driver, torí pé ó máa wo, ó máa yọ àwọn ibì kan tó jẹ́ pé àwọn ibi tó jẹ́ pé kò tiẹ̀ kò bóyá àwọn èèyàn máa ń fail ẹ̀ lọ́wọ́ ẹ̀ gan, òwò dẹ̀ ṣe kíni, ó dẹ̀ wá òkè ń bẹ̀ yẹn. And àwọn error yẹn, àánú gbé ẹ wọ̀, tó dẹ̀ jẹ́ wípé àwọn ẹlòmíì ṣe, tó bá jẹ́ wípé examiner míì ni, ó máa fail ẹ̀. Ṣùgbọ́n ó kàn mójú kúrò ní. Ṣó ti rí báyẹn? Àánú nìyẹn, kò sí tá àánú ò lè ṣe. Àwọn bíi pélépélé pélépélé bí mo ṣe ń gbé yín lọ wò ó, mo ti fẹ́ gbé yín débẹ̀. Àwọn bíi pélépélé, àwọn nǹkan tó jẹ́ pé ẹlòmíà sọ ní etí ẹ wípé à, nǹkan báyìí báyìí lòun lọ ṣe, òun ò dẹ̀ rí nǹkan náà ṣe. Ìwọ á wá máa wò pé ìgbà tí wọ́n dẹ̀ lọ ṣe, ìwọ ò dẹ̀ ní wàhálà o. Ó lè jẹ́ form of application, ó lè jẹ́ kankan ló apply fún anything.
Tó ṣáà máa add value sí life ẹ, tó máa make life ẹ wà more productive. Meanwhile, ẹlòmíì ti go through that same process, ó find it difficult, and at the end of the day náà, kò tí ì rí ṣe, but tó sì wà lẹ́nu ẹ̀. Meanwhile, ìwọ dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe kí ni, everything dẹ̀ lọ smoothly. Ó ò dẹ̀ tí ì rí náà pé àánú ń bẹ rìnrìn àjò. Wow! Arákùnrin àti arábìnrin, mo ti gbé ẹ débẹ̀ báyìí. Welcome on board. Tí àárín àánú bá ń bá ẹ rin ìrìn àjò, wow, recognize àánú náà, recognize ẹ, kó dẹ̀ máa fi ọwọ́ gbá ẹlẹ́dàá ẹ̀ mú pé, "Olúwa, jọ̀ọ́, má jẹ́ kí àánú padà lẹ́yìn mi." Nítorí pé tí àánú bá ń bá ẹ rìnrìn àjò, ohun tí àwọn kan ṣe tí wọn ò rí ṣe àbí tán ṣì ń struggle yóò máa ṣe kí ni, yóò máa easy ni. Ibi tí àánú bá dúró sí, níṣe ló máa ń gba nǹkan náà fún ni effortlessly. Àánú máa ń jẹ́ kí ìrìn àjò ẹ̀dá kó yá kíákíá, kó dẹ̀ dẹrùn, kí ènìyàn máa rí gbogbo nǹkan tó dáa ṣe effortlessly. Àánú ni. Kò sí tí àánú ò lè ṣe. Kò sí tí àánú ò lè ṣe. Tí ilẹ̀kùn àánú bá ṣí, ó ṣí nìyẹn. Tí àánú bá múyàn lọ́wọ́ dání pé, "Wò, mo fẹ́ bẹ́ẹ̀ rìnrìn àjò láàrin ọdún 1 sọ́dún 2, mo fẹ́ bẹ́ẹ̀ rìnrìn àjò láàrin ọdún yìí sọ́dún 6, mo fẹ́ bẹ́ẹ̀ rìnrìn àjò ó, bóyá ọdún 10 ni màá fi bẹ́ẹ̀ rìnrìn àjò yìí, bóyá ọdún, it doesn't matter iye ọdún." Whoa, má take care for granted. Má dẹ̀ fi ìgbéraga sí. Ìwọ ṣáà máa dúpẹ́ ibi tó bá ti, torí pé àánú ló ń bẹ ṣe. Bí àánú dẹ̀ ṣe ń bẹ ṣe, tó mú ẹ lọ́wọ́ dání, tó bẹ ìrìn àjò yẹn, ó ń wò ẹ́, ó ń wò ẹ́. Bóyá o mọ̀ pé àánú ló ń bẹ ìrìn àjò, pé kì í ṣe mímọ̀ ṣe ẹ o, àánú ló ń bẹ ṣe. Á máa wò ẹ́ bóyá o realize ẹ̀, á máa wò ẹ́, á máa wò ẹ́ bó ti ń rìnrìn àjò ẹ, bó ti ń ṣe pẹ̀lú ọmọlàkejì ẹ. Nítorí ẹ̀ ló ṣe máa ń sọ yìí pé àwọn ẹlòmíràn, àánú á bá wọn rìnrìn àjò náà dé sáà kan, tó bá tún wá yá, wá tún máa wò pé, "Ah, ṣe bẹ́ẹ̀ nìyẹn." No, ó depend. Ẹlòmíì, àánú bá rìnrìn àjò lóòótọ́, ó dẹ̀ bá rìnrìn àjò náà dọjú alẹ́. Kí àánú bá wa rìnrìn àjò dọjú alẹ́, olórí àdúrà nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹlòmíì tó ó lè dé agbede agbede kan, kó wá máa wò ó bíi pé òun lòun mọ̀ ṣe, àbí pé bóyá wọn kò sírú òun. Gbogbo wọn yẹn, àánú á máa wá wò ó pé, so o rò pé strength ẹ ló gbé ẹ débẹ̀, àbí agbára ẹ ló gbé ẹ débẹ̀, àbí mímọ̀ ṣe ẹ ló gbé ẹ débẹ̀? Gbogbo ọ̀nà tó ń tọ̀ àti ọgbọ́n ìmọ̀ àti òye tó ń lò, ó mọ̀ pé àánú ló mú fún ẹ. Òun àánú lòun sọ tí wọ́n dẹ̀ mú ṣe, nítorí pé mo gbé ẹ wọ̀ ni, àánú ni. Ẹ wò ó, arákùnrin àti arábìnrin, ah, ẹ̀yin tèmi ní tòótọ́, tí àánú bá ń bá wa rìnrìn àjò, ẹ jẹ́ ká appreciate àánú, ẹ jẹ́ ká recognize àánú, ẹ má jẹ́ ká take àánú for granted, nítorí pé àánú tẹ̀rí yẹn, ó lójú ẹlẹ́yin ẹjú àánú ni. Gbogbo ibi tó bá dẹ̀ sọ̀kalẹ̀ sí, yóò fi àánú wrap onítọ̀hún. Gbogbo ohun tí onítọ̀hún bá ń ṣe, á máa rà àánú gbà. Ohun tí ẹnìkan ṣe tí wọ́n ṣe kíni, tí wọ́n jalẹ́gba nídìí, tí àánú bá ń bẹ rìnrìn àjò, wọ́n máa fi smile pàdé ẹni, wọ́n á rẹ́rìn-ín. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má tún ṣe bẹ́ẹ̀ mọ́, ṣó ti gbọ́ ẹ̀? Wọ́n á tún fàdúrà lé fún ẹ, wàá láyọ̀ o. Má ṣe bẹ́ẹ̀ mọ́, wàá láyọ̀ o, á ṣe ṣe fún ẹ. Àánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Àánú dára púpọ̀. Ẹni tí àánú bá ń bá rìnrìn àjò, ẹ jọ̀wọ́, ẹ gbá àánú mú, ẹ tọ́jú àánú dáadáa, ẹ embrace àánú, kẹ́ sì jẹ́ kí àánú mọ̀ pé ẹ appreciate òun, wípé sẹ́ àánú ló ń bá onítọ̀hún rìnrìn àjò. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí ènìyàn mọ̀ pé àánú ló gbé òun wọ̀. Àánú àtàánú bá ẹni táànú bá ń bá ṣe, o gbọ́dọ̀ máa recognize àánú, kó máa mọ̀ pé àánú ló ń bẹ ṣe, kó dẹ̀ máa recognize ẹ effortlessly. Àánú á tún máa pọ̀ sí ni, nítorí pé àánú tẹ̀rí yẹn kò.
Kò ṣe fi ṣeré. Mo gbé yín débẹ̀ nìyẹn. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Mo kí gbogbo yín pátápátá. Ẹ ṣé, wọ́n ṣé púpọ̀ o. Dédé olórí mo kí o. Ẹ̀wọ̀n ẹ bá mi yé mi, ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo kí dédé olè pátápátá. Àwa rí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé, àwa láwọn máa wá o, ẹ̀yin láwọn máa bá. Ìpàdé wa bí oyin, ànípàdé ayọ̀, ó tún dọ̀la lágbára Ọlọ́run. Ẹ ṣé, ó dàbọ̀.